Bless green ọmọ mami. Kanto, Kanto, Shama Africa. Ẹ̀sìn ọmọ mọ́mì, African magic, African magic, African magic. Lẹ́sìn ọmọ mọ́mì, ó lè imagine. Wọ́n ní mo gbé star sórí bí Osama bin Laden. Àwọn rapper tí gbẹ bá ń gbẹ ẹ fún wọn ní fúlàjì. Ẹrú kọ́ ọmọ mọ́mì, rap ni mo bá jì. In the night, in the morning, rap ni mo bá jì. Tó bá dàbí rọ́, béèrè lọ́wọ́ báńjì. African magic, African magic, blessing ọmọ mọ́mì, ó lè imagine. Ẹrú kọ́ ọmọ mọ́mì, ó lè imagine. In the night, in the morning, rap ni mo bá jì. Rap tèmi yàtọ̀ sí tọmọ Saudi. Bá mi pa Burkina, bá mi pé Saudi. Má lọ láòdù ẹ̀, mo ní hold it. Àwọn ẹbọra lú mi gan fẹ́ lọ kírun ní Saudi. Àwọn ẹbọra lú mi tó wà nú mi gan ti gbé tẹ̀. Rapper mélòó ló tún kùn sí i tó tún fẹ́ tẹ̀? Ṣé Nokia ni wọ́n ń lò àbí Tecno? Ẹ sọ fún àwọn rapper yẹn ní kọ́lọ́ mẹ́lò. Àwọn báwo sì àwọn smelo swagger tí wọ́n ń lo gbogbo yẹn náà ìṣirò. Kí ló ṣe àwọn rapper náà ṣe bí ikú ọ̀gì? Mo ní ẹ lọ́gì, mo ní ẹ knockout. Rapper tí o bá lè rap lórí mic, ẹni kó work out. Ẹrú kan ọmọ mọ́ mi sí náà, we dey work out. Ọmọ outside ni mímí ṣe ọmọ inside. Fáwọn rapper tó ṣe bí smelo, àwọn ń bẹ́ side. Ẹrú kú yapa lẹ́yìn mi, ẹrú kú yapa ní inside. Rap is my future, rap ni mo decide. Rapper ti rap over fit, ẹni kó dẹ́ resign. Èmi ò dẹ̀ nice o, èmi ò dẹ̀ right o. Ṣé wọ́n ní Mr White o? Mr White o. Ẹrú kọ́ ọmọ mọ́ mi lórí mic, èmi ò nice o. Èmi àti yáyìn àjọ sí class. Ẹrú kọ́ ọmọ mọ́ mi yẹn ò mí pé mo wára. Tó bá yá sí yẹn ṣì máa gbórúkọ mi ní France, ní France. Mẹ́gà dáadáa fún Amẹ́ríkà ní France. Àwọn smelo kálá ó kálá mẹ́lò. African magic, African magic, blessing ọmọ mọ́ mi, ó lè imagine. Mo yàtọ̀ sáwọn rapper tí wọ́n dákú tí wọ́n dájì. Wọ́n ní mo gbé star sórí bí Osama bin Laden. Rapper tí gbẹ bá ń gbọ̀n ẹ̀fún ní fúlájì. In the night, in the morning, rap mo bá jì. African magic, African magic, blessing ọmọ mọ́ mi so ó lè imagine. Ẹ fẹ́ gbé gidi náà, ẹ fẹ́ jẹ́ kí n kọjá. Kí n tó gbé gidi náà lẹ́rú kú dẹ̀ ti kọjá. Sára sáwọn ìrúkú mi yànnà pàjá. Tí n bá dọ́bù flow mi, ọlọ́run àyà yájà. Ọmọ Ìbàdàn ní mí náà, májà májà jájá ní yín ni àbí dọ́ọ̀gì ni ajá ní yín mẹ́rin ó yẹ kán máa fi yín ṣọ́nà. Ẹrú kọ́ ọmọ mọ́ mi ṣẹlẹ̀ yàtọ̀ lọ́wọ́ ṣínà. Wọ́n ní get up nothing. Àwọn ẹ̀bọ̀ra lómi gan sí wọ́n ti jẹ́ turkey. Wọ́n fẹ́ sọ̀rọ̀ mi, wọ́n fẹ́ sọ di topic. Ọ̀rọ̀ mi lójú yín mẹ́ẹ̀ kò lè di topic. I dey kill, I dey kill it in the game. I dey feel it, I dey feel it, I dey feel it in the game. All my fans, all my fans, they dey feel it in the game. All my fans, they dey look like who do this game? Do be this now, ṣẹ́yìn ní Windows ẹni fẹ́ fi open bread, ẹni fẹ́ fi ṣe sí. Swagger tèmi yàtọ̀ sí ti Tracy. Ankara ni mo wọ̀, ẹ̀dá kùn mi wọlé sí. Ọmọ Ìbàdàn ní mí mẹ́rin, mo dẹ̀ mèsì. Kí ló ṣàwọn fake rapper yìí, wọ́n ti lè. Wọ́n lára bá mi lẹ́nu sóbi ti chocolate. Wọ́n fẹ́ sáyẹ́nsì rẹ́kọ̀ lè bẹ̀ wọ́n lẹ́tí léètì. Ìgbà yín ti lọ now, ìgbà yín ti léètì. Ẹrú kọ́ ọmọ mọ́mì, ọmọ tẹ̀sí máa éèlì. Nínú game yìí, ẹrú kú mi ò ní fail, mi ò ní fail, mi ò ní fail. Mílẹ̀ mẹ́rẹ̀ gọ́dọ̀ pé mi ìwọ́n rẹ̀ tó wà. Many many rapper, but this time ìwọ́n mi wọ́n wà. Ẹrú kọ́ ọmọ mọ́mì, níbo ni wọ́n bọ̀, níbo wọ́n wà? Yálàyà yín, ọlọ́run ẹni fẹ́ wà. Africa magic, Africa najin. Wọ́n ní mo gbé star sórí bí Osama bin Laden. Rapper tí gbẹ bá ń gbọ́n, mo ní ẹ bá fún ní fúlàjì. Ẹrú kú ọmọ mọ́mì, so ẹ lè imagine. Yẹmọjá love mi, àwọn ẹbọra lómi gbogbo wọn gan kiss mi. Tó bá ń gbọ́ flow tí mò ń tọ̀ ọ̀pọ̀ lọ́wọ́ lè fẹ́ miss ẹ̀. Ó ṣàmọ̀ sunshine on the mix bàbá yà wọ́n bẹ́ẹ̀ filẹ̀ fún fẹ́ gbọ́ mo lóṣù tó ní HIV láì ló kàn ń dùn bàbá yà.